Ṣe rí agbẹnusọ ilẹ̀ Iran, èyí tí a mọ̀ sí ọ̀jọ̀gbọ́n Marandi, Prophet tí gbogbo wọn ń pè ní Professor Marandi, ó ní pé òun máa ó ní ó ń ṣe ìkìlọ̀ náà lákọ̀ọ́kọ́ wípé kí ilẹ̀ Amẹ́ríkà, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà, ẹ mọ bẹ́ ṣe máa ṣe o, ẹ mọ bẹ́ ṣe máa ṣe o, ẹ má jẹ́ kí ọ̀gá yín Mr Tarif kó tì yín wá sí ojú ogun èyí tí ẹ ò ní borí. Nǹkan tí ó sọ nìyẹn. Ó wá sọ pé torí tí gbogbo ìjà bá ṣẹlẹ̀ báyìí báwọn ṣe wà yìí, láàrin wákàtí díẹ̀ ní apá àwọn á ti ká ilẹ̀ Amẹ́ríkà. Tí ẹ bá wá sí orí ogun orí ilẹ̀ ni o, tẹ bá wá jagun orí ilẹ̀ ló sọ o, láàrin wákàtí díẹ̀ báyìí ọwọ́ á ti ká wọn o, torí ohun táwọn ti dà sílẹ̀, ohun táwọn ti ní NATO sílẹ̀ fún ogun orí ilẹ̀, à kò ń ṣe kékeré o. Ó wá ní ẹ̀rí gbogbo ìdúnkokò yìí tí ààrẹ Mr Tarif èyí tí ó ń ṣe yẹn tó ń pè ní threat, gbogbo ìdúnkokò, ẹni tó bá gbà á gbọ́, à ó kàn ń gba irọ́ gbọ́ ni o. Ó ní ohun tóun fẹ́ sọ ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà, ẹ sá kúrò ní ìlú, kẹ́ máa padà sí ìlú yín. Ó ní pé ṣe rò pé àmọ́ ó tiẹ̀ tí wàá sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní pé ṣe ráwọn ilẹ̀ ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà, gbogbo ilé ìpalẹ̀mọ́ ọmọ ogun, ìyẹn US military bases èyí tí wọ́n kọ́ káàkiri, ó ní wọn ò lè gbé bẹ́ẹ̀, ó ní wọn ò dúró síbẹ̀. Ó ní ẹ má jẹ́ kóun tàn yín, gbogbo wọn pátápátá inú ilé ìtura hòtẹ́ẹ̀ ibẹ̀ ni gbogbo wọn ń sùn, ibẹ̀ ni wọ́n ń sùn. Ó wá sọ pé ohun tóun wá fẹ́ sọ fún wọn ni pé tí àkọlù yìí bá ń ṣe, tó bá sì ń ṣẹlẹ̀ lọ, àwọn sì máa ṣe àkọlù, àwọn sì máa wá ṣe àkọlù sí ilé ìtura hòtẹ́ẹ̀ tí gbogbo wọn ń sùn yẹn. Ó ní pé òun dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ogun nìkan kọ́ ló wà ń bẹ̀, àwọn ajagun ilẹ̀ Amẹ́ríkà nìkan kọ́ ló, àwọn tó ṣe ìrìn àjò wá sí àwọn ìlú yẹn, àwọn náà wà ń bẹ̀. Nídìí èyí, tíjà bá ṣe ń lọ, àwọn á ṣe ìkọlù sí àwọn òtẹ́ẹ̀lì yẹn. Tí ó bá ṣe ń pa àwọn tó jẹ́ ajagun táwọn ń bá jà lára, òun mọ̀ pa máa kọlù àwọn tí wọ́n rìnrìn àjò. Ó wá ní pé ẹ̀yin arìnrìn àjò, ẹ má lọ sí gbogbo ìlú tó kún ilẹ̀ Amẹ́ríkà lọ́wọ́ tí wọ́n ń bá wa jà báyìí o. Ìkìlọ̀ yìí tí Professor Marandi èyí tí ó sọ̀dẹ̀, ó ní agbẹnusọ ilẹ̀ gbogbo Iran. Ihun tí mo fẹ́ mú wá sí ni pé ṣe rí lórí ẹ̀rọ ayélujára, ẹ mọ̀ pé àwọn kan wọ́n máa ń da ọwọ́ bo ihun tó yẹ kí ó rìnrìn jìnnà, kó go viral, ihun tó yẹ kó trend. Àwọn tí wọ́n ṣe nítorí wọ́n jẹ́ àwọn èèyàn àwọn alágbára nílé ayé yìí, bí àwọn Israeli, àwọn Zionist, àwọn kí n máa pè wọ́n ní Zuyuni, àwọn ilẹ̀ Amẹ́ríkà, wọ́n máa ń da ọwọ́ bò. Ó ní ohun tí wọ́n máa ń gbé, torí ẹni tó bá gbé jìnnà, ó ní ìjìyà tí wọ́n máa ń jẹ mọ́. Ìkan náà ní gbogbo wọn, wọ́n jọ ń hu ìwà aláàbí òun pa òun náà ni. Ṣé wá rí obìnrin kan léyìí tí mi ráyè, mo ti gbàgbé orúkọ ẹ̀ báyìí, òun ni ó gbé ààrẹ Mr Tarif, ó gbé lọ ilé ẹjọ́ pé ó fipá bá òun lò pọ̀ nígbà tí òun wà ní kékeré. Ẹjọ́ náà ti ń dìde, ó ti ń paná, ó ti ń dìde, àmọ́ láìpẹ́ yìí ó wá gbé ẹjọ́ yẹn, ó gbé dìde pẹ̀lú àwọn ẹ̀rí tí ó fẹsẹ̀ rinlẹ̀ tí àwọn agbẹjọ́rò ẹ̀ wọ́n gbé lọ sí ilé ẹjọ́ ní ilẹ̀ Amẹ́ríkà náà. Ìgbà tí wọ́n dájọ́ lọ dájọ́ bọ̀, Mr Tarif jẹ̀bi, obìnrin yìí ló jàre o. Wọ́n ní ẹ̀rí wípé ó kó ìbásùn fún, ó fipá bá lò pọ̀ kó tó di pó tó yìí, kó tó di pó dàgbà tó bẹ̀ yẹn. Mò ń wo àwòrán obìnrin náà bọ̀, mi ò rántí orúkọ ẹ̀ tí mo máa pè. Ohun tí mo wá fẹ́ sọ ni pé wọ́n ní kó fún ní owó ìtanràn àbí kí ó ṣe ẹ̀wọ̀n. Tó bá jẹ́ pé kì í ṣe ààrẹ ni, ó máa ṣẹ̀wọ̀n ní o. Owó ìtanràn tó fún eléyìí jẹ́ $5 million, $5 million òun ni ó fún. Ohun tí mo fẹ́ fàyọ ni pé wáì tí a máa wá rí káàkiri lórí ayélujára, wọ́n ń dáwọ́ bò ní. Ohun tó bá fẹ́ jẹ́ kó máa lọ lọ́ máa ń push, lọ́ máa ń tì kó máa rìn kiri. Èyí tí wọ́n bá fẹ́ kó máa lọ, òun ni wọ́n máa ń fọwọ́ bò láti fọwọ́ bo àṣírí ohun tó ṣẹlẹ̀ ńlùú tiwọn náà. Bó ṣe ń ṣẹlẹ̀ láké ló ń ṣẹlẹ̀ lóko, bó ṣe ń ṣẹlẹ̀ nígboro nìyẹn. Mo máa ń sọ fẹ́yìn tèmi, bó ṣe ń ṣe wá ń bí ló ń ṣe àwọn náà lọ́hùn. Ohun tó kọ apá ọ̀tún ó ń dé apá òsì náà. Ẹ ṣé gan, ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow gan. Ẹ ṣé.